Ló nígbàgbọ́ sọ́lọ́run ṣá. Kí ni nǹkan tójú òrìrí láyé yìí? Oníkálukú ti mọ bó ṣe máa rìnrìn ìgbésí ayé ẹ̀. Ẹsẹ̀ tó níkálukú máa ṣí, Ọlọ́run ti mọ̀ ọ́. Ibi bó ṣe ń ké yìí ó ń dùn mí. Ẹ wo Adéníkẹ́, ṣé ò nígbàgbọ́ sọ́lọ́run ẹ̀? Ẹ tó bá wá nígbàgbọ́ sọ́lọ́run kò yẹ kó bara jẹ́ lórí ohun tó ṣẹlẹ̀ yìí. Ìwọ ò mọ̀ wípé Ọlọ́run dán ìgbàgbọ́ ẹ̀ wò nìyẹn. Ńṣe ló yẹ kó fi gbogbo nǹkan fọ́lọ́run. Mélòó lọ́jọ́ orí ẹ? Kò sí ohun tí Ọlọ́run ò lè fi rọ́pò fún ẹ tó bá nígbàgbọ́ sí. Jóòbù nìyẹn, nígbà tí èṣù fẹ́ dán wò, gbogbo nǹkan ní ẹ̀ ló parẹ́ pátápátá títí dórí ọmọ ni, àìmọye ọmọ tó kú lọ́wọ́ ẹ̀. Ọlọ́run dẹ̀ dá padà fún. Ọlọ́run ọba tó wá dá ìkólọ Síónì padà, á dá tiẹ̀ náà padà fún ẹ láìpẹ́ láì jìnnà ni. Ó ti gbọ́ Adéníkẹ́, mi ìfẹ́ ó gbọ́ ó gbọ́rọ̀ mi.
Kí ló dé Níkẹ́?
Ẹ máa wo lè yá. Olúwa wà pẹ̀lú yín.
Àwọn tí mi wò ó.
Ẹ wo ìyá mi, ọmọdé ló ń ṣe. Tí ọmọdé ò bá ṣe ni ohun tó rí yìí kò mọ̀ pé àdánwò ni Ọlọ́run fi ṣe fún un ni. Àwọn nǹkan ẹrù ọmọ tó rà àwọn ló jóná àti bí owó díẹ̀ kan ó tán.
Yé Olúwa o.
Ẹ̀yin náà tó káwọ́ lérí. Ẹ bá gbàlagbà lẹ́yìn, ó yẹ kẹ́ nígbàgbọ́ sọ́lọ́run wípé ohun tó ṣẹlẹ̀ yìí ẹ̀yin á rí tọ́lọ́run máa fi rọ́pò fún un. Adéníkẹ́, ìyẹn ni pé o tọ́jú owó yìí, kí ni tó fẹ́ fi ṣe tó fi tọ́jú ẹ̀? Ẹ̀yin náà tún ń ṣàní ẹ fílẹ̀ àwọn ọmọ máa wá gbadànù ń sìn. Mi ìmọ̀ kó tọ́jú ẹ̀ sínú ilé ni.
Níkẹ́, ó ti tó, ó ti tó, ó ti tó, má sunkún mọ́. Sórí ẹ̀mí ẹ̀ ó wà very very important sí wa. Àdẹ̀mọ nǹkan tó lọ́n fi nǹkan tó jóná yà mọ nǹkan tó fi ṣe. Ṣó ti yé ẹ? Má sunkún mọ́. Ẹ jọ̀ọ́ mà, tó bá dìrọ̀lẹ́ ọ̀la, ẹ bá mi gbà láàyè kó wá bá mi ní ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi. Gbogbo ẹrù ọmọ ẹ̀ tó jóná a máa rà mí padà, má dẹ̀ fún ẹ lówó. Má sunkún mọ́, má sunkún mọ́ sẹ́ẹ̀.
Ẹ ṣé jàre ìyá mi, a kú ọ̀rọ̀ mọ́. Ẹ kúnlẹ̀ kí ẹ gbàdúrà jàre. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, bàbá mi àtọlọ́run mi, Olúwa wà pẹ̀lú yín.
Àti àkàrà kéńté tí ilé ìjẹ́ pé
But ìjọ wa ló máa dé sí.
Ìgbà mélòó lọ fi ń rajà? Ṣé bí kí n ra nǹkan tí màá rà ní kí n máa padà bọ̀ nílé? Ọ̀ní, ṣé o mọ̀ pé ilé làbọ̀ sí mi oko ni? Mi ní pẹ́.
Sẹ̀míù! Sẹ̀míù! Ṣé mi ní kí n gbé báàgì sínú?
Mo sáré bá wọn gbé. Lóra ni. Ẹ má gbàgbé àkàrà kéńgbé àti búrẹ́dì tí mo ní kí ẹ bá mi rà bọ̀.
Ìyá ẹ̀kú nípa wa mú ẹ torí mi ò lè bá rò lè gbé àkàrà kéńgbé at this time.
Ṣé kò wá sọ̀dọ̀ ọmọ nínú?
Dubai lẹ́lẹ́gbẹ̀ yẹn abẹ́rẹ́ ogun wo la wá ń kó sí gbẹ̀dù. Jesus, ó lọ.
Kí ẹni tó lọ́n gbé kákìtì máa dìtẹ̀ mọ́.
Hello? Hello? Ẹ jọ̀ọ́, Títí mo fẹ́ bá sọ̀rọ̀, ṣé Títí nìyẹn?
Ta ló ń sọ̀rọ̀?
Yes, Títí kò dáa. Ẹ kò dáa náà, ó dé lọ bẹ́ẹ̀ yẹn, ó fẹ́ mi nìkan lẹ̀. Ó tiẹ̀ wẹ̀yìn rárá. That is shy responsibility.
Mo ní ta ló ń sọ̀rọ̀? Ṣé ẹni tó ń sọ̀rọ̀ ní orúkọ ni?
But Títí, ohun ẹni mò ń gbọ́ iná, èmi dúró ló sọ̀rọ̀ náà, èmi ọkọ ẹ dúró ló ń sọ̀rọ̀.
Ọkọ wọn mélòó? Ìyá ẹ ló lè ṣọkọ ẹ. Ṣé tó sọ kọkọ fún ìyálà ìyá ẹ òun ló lè ṣọkọ ẹ. Ṣé o ti gbọ́? Má pe nọ́mbà yìí mọ́, kí ni problem ẹ? Mo ní kó má pe nọ́mbà mi mọ́. Ah ah.
Ẹ jọ̀ọ́, ta lélẹ̀ gangan náà? But kí ni mo ṣe fún ẹ náà? Kí ni mo ṣe fún ẹ tó tó yìí náà?
Ẹ̀ẹ́n, ò ń béèrè kílẹ̀ ṣe àbí? Ìwọ ò mẹ́ṣẹ́. Ṣé o rò pé owó nìkan lọ́ọ́ sẹ̀tì ẹ tó fi ń ṣọkọ obìnrin nínú ilé ni? Ṣé o mọ̀ pé tóbìnrin máa ń sọ pé òun jókòó tẹrù òun nínú ilé? Owó mẹ́ta ló jókòó tì í. Ìkíní owó, ìkejì ọmọ àti owó kan tó kù má jẹ́ sọ́tán. Owó nìkan ló ní. O ò náwọn nǹkan tó kù. Ṣé o ti gbọ́? Má pe nọ́mbà mi mọ́. Torí ọmọ olómọ ti lọ bá ṣe kọ̀wé ẹ̀. Ṣé o ti gbọ́? Good day. Wọn kó ṣìbà mi. Lọ títí láyọ̀ fún rárá mi.
Kí ló dé?
Àti nìkan ni wọ́n ní mọ́tò gbá wọn lókè bẹ́ẹ̀ ni mà.
Bó ló wà ń sìn?
Wọ́n ti gbé wọn lọ sí hospital.
Oh my God. Oh, ó wọn tó bá ṣe fún mi. Ìwọ dúró ń bí, dúró ń bí. Mo dáràn. Ẹlẹ́dàá mi. Ẹ kú iṣẹ́.
Ẹ rà mà.
Ẹ jọ̀ọ́, wọ́n rọ̀ṣọ̀ ọmọ kékeré kan wá síbi tó lóyún. Wọ́n ní mọ́tò gbà. Mo fẹ́ bèèrè pé báwo lára ẹ̀ ṣe rí.
Àwọn ti wà okay. In fact, wọ́n wà ní labour room.
Ẹ jọ̀ọ́ àǹtí, ẹ má bínú pé wàhálà mi ń pọ̀. Olórí burúkú wo gan ló fi mọ́tò gbá ọmọ òun?
Ah, mi mọ olórí burúkú tó fi mọ́tò gbà wọn, àmọ́ bọ́lá tó gbé wọn wá ní.
Yes, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ máa, ẹ má bínú.
Ah, bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Nǹkan yóò ní bàjẹ́ o. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ṣáà rí olórí burúkú yẹn, ṣé ẹ rí i mú?
Èmi gan fúnra mi, nǹkan tó ń lé mi gan ó ju nǹkan tó wà lọ́pọlọ mi lọ. Mi ò mọ̀ mọ̀ rárá rárá, mo ṣèṣì gbá ni.
Ẹ́ kí ló wí sìn?
Bẹ́ẹ̀ ni, èmi ni mo.
Ìwọ ló kọlu Níkẹ́ pẹ̀lú oyún nínú.
Bẹ́ẹ̀ ni, mi ò mọ̀.
Irú wàhálà wo ló ń lé ẹ kiri tí